Rí ní lásìkò yìí bẹ́ẹ̀ àwa ńlẹ̀ Tsẹ̀tí sí Ọgbọ́nláyé ó ti ń jà kú tí èmi kò tí ń Kútọ́nù tí a pàdé ra sí ilẹ̀ Tsẹ̀tí sí bíbẹ́ àṣẹ àmúdìdú fara wa tí a tsa ìtítẹ́ ekra ẹ̀ mọ̀ ní artiste lákùn wọn lẹ̀ fẹ́ kó ní ìpàdé sí bíbẹ́ sí yẹn. Èmi ní ànàpè ní Docteur International Adésaga Adánikunẹ, comédien international àgbáyé ẹ̀kọ́ ẹ̀. Nàbí mi ẹ̀ mọ̀ fọ́hùn méjì kan sọ́lẹ̀ fún yìí sí tí ìnákórí níbi artiste comédien kà tó nìkan tí kò mọ̀ mú rẹ̀ ngàn. Ẹ̀yìn kó mọ̀ rere sí ní kí bí Yéṣu wọ́n wá yóò sùn kò tsoli tánà tí kò yín jìnnà náà bẹ́ẹ̀ kẹ́ ní Abraham gbó kò sẹ́ kẹ́ lọ́jọ́ kan tí jìnnà náà Maka ó tsẹ̀ wọ̀ ní Israel ní Abraham náà lọ ẹ́. Yé bana pé fa Maria gbó wá, Maria kò sẹ́ rọ́ orí kò passer règle tánà tí Maria ó kẹ́ tí ó jìnnà náà. Nbí wọ kó mọ̀ gànàgànà ní wọ́n jẹ́ aṣíwájú ìjọ yà náà pè ní pásọ̀ tí ó lọ tí ó ní ká jọ ó fún ọ ó dibẹ̀ ní wọ́n bò kó lọ ní Israel tí àjọ ó fẹ́ tán tí ọ̀yàn kẹ́ lọ́tọ́ láńdọ̀ ní bíbẹ́ tí à ń kẹ́ tí à ń jìnnà náà Maka tí a ká rí ẹ lára lé Maka tí ò ní wọ wọn àgbàdua fún Ọlọ́run ọba ní kó tse yìí wọ àwọn fún ọmọ kó tse bá ti tse yìí ẹ̀fẹ́ ní ẹgbẹ́ bẹ́ẹ̀ kò sàn. Àfa ọmọ gànàgànà rere níbi bí wà ó kó lọ ní Maka tí bàjọ́ ó fọ Maka náà kó lọ tí ọkọ̀ ká òtún tó ń gbódò tó sí wọn yà jọ ó fẹ́ yà jọ ó fẹ́ tán ọ̀yàn kéde ǹdé nbà na pé bá ń bọ̀ ikọ̀ tí kẹ́ tí jìnnà náà Israẹli tí à ń kà tó yà ká tó bẹ́ẹ̀ báyìí sí yẹn ó jẹ́ àfa náà kárí lára lé Yéṣu lérí Yéṣu tó jókòó sí nínú àtsàdúà nbí Yéṣu kọ́ yẹn ti gbà tí gba àdúrà yẹ gbọ́ ìyẹn bẹ́ẹ̀ kò sàn yàbàjẹ́ kọ́ fà mọ̀jọ yàbàjẹ́ kọ́ fà mọ̀jọ. Kí ni kílẹ̀ ti mọ̀ sí ní Adésaga ní kàtó nìkan tí kò jẹ́ níborí nǹkan ní kò mọ̀ fọ́ ó nu kó kẹ́ tó ń kó ń dó da yìí ọmọ lẹ́fẹ̀ẹ́ ń bẹ̀ta tó ìlú tó Nàìjíríà ní Benin ní Togo ní nbí ọmọ fẹ́ ń gbé kàkà lọ sí pógé yá àwa artiste ní jókòó síbí làwùrọ̀ yẹ bẹ́ẹ̀ kókó pínlẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ láti pínlẹ̀ rẹ̀ jìnnà kí yẹn kílẹ̀ ti mọ̀ sí níbí nǹkan wá tó jẹ́ ní wá gé tsàtsàtsàtsà gé kà pínlẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ tán náà lọ mọ̀ ń kọ́ ohun tí mọ̀ ń fún ònùkó Ọgbọ́nláyé tí ké gbọ́ òun lárùn ẹ̀ yẹn kílẹ̀ mọ̀ sí rere ní àkàpé nìkan tí kò jẹ́ ní kó kọ́ orin tán tí kò lọ bó tó gé náà kí bọ̀ nínú bọ́ náà fọ̀ gé náà kàpẹ́jọ ká máa bá gán lárùn ẹ̀ bó tó gé náà náà tsa orin ẹ̀ sí gé bẹ́gẹ́ kí bọ̀ náà náà tsa tsa bú náà gé náà tsa bẹ́ẹ̀ gé tsa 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 gé ní kí sè bọ́ òun lárùn ẹ̀ sí onùgbọ́ Ọgbọ́nláyé kọ́kọ́ títí. Ẹ̀kú tsẹ̀ jẹ́ ló.
Ẹ̀kú tsẹ́.
Bẹ́ẹ̀ fà ń tsẹ́ fi.
Ọlọ́run kó gbọ́ wọn àdúrà.
Àmín, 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 àmín.
Ọlọ́run kó jẹ́ kó sàn.
Àmín, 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 àmín.
Ọlọ́run kó jẹ́ kó sàn.
Àmín, àmín, àmín.
Bó sàn tá kò kó bàjẹ́.
Àmín, àmín, àmín.
Ó kó àsàn làkó ni.
Ó kó sàn láàrin bẹ́ẹ̀ bó bá.
Níwájú Ọlọ́run, níwájú ọ̀yàn.
Àmín, àmín, àmín.
Adésaga àwọn akí ẹ.
Ń gbọ́ Ń gbà kún fẹ́ bó bá.
Tí wọn kí ọmọ ẹgbẹ́ ẹ. Ọlọ́run kó tọ́ ṣe ti yẹn gbó.
Àmín, àmín.
Ìpàdé wa yẹ àpàdé bí náà bá Ọlọ́run kó jẹ́ tí ká pàdé láre bẹ́ẹ̀.
Àmín, àmín, àmín.
Òkè ní ká sọ ọmọ ìlú wọn náà pàdé.
Àmín, àmín.
Àbùkọ́ pàdé tẹ̀gbẹ́ ní.
Ẹ̀tsẹ́ ni bó bá.
Ojú ìrí wa lódò ní aná kó rí wa láàmúdún.
Ẹ̀tsẹ́ ni bó bá.
Tí ẹnẹkúnukú kò fẹ́ wà látẹ́wọ̀ ẹ̀ sí.
Àtsẹ́ ni.
Ó di kí bí òun yẹn lọ gbà á. Ó ti tẹ́ mi láàyè gbégbé. Ní tẹ́ mi láàyè ẹ̀mí kà yẹn fọ́ láre bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Npò yẹ Ọlọ́run fún ẹnìkúnukú ọ̀hún ní naba ní.
Àtsẹ́.
Npò yẹ Ọlọ́run fún ẹ ọ̀tọ̀. Npò yẹ Ọlọ́run fún ìgbọ́ ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni.
Mẹ́kí bá rárá wa nà bínú lọ́la rẹ̀ bí n darí ẹ bẹ́ẹ̀ ọ̀ka tó mi.
Bẹ́ẹ̀ni.
Adésaga.
Ọkọ̀ tsẹ́, ọkọ̀ tsẹ́. Ọkọ̀ tsẹ́ ló, ọkọ̀ tsẹ́ lọ́mọ fẹ́ bó bá.
Àmín.
Ọkọ̀ tsẹ́ ló, ọkọ̀ tsẹ́ lọ́mọ fẹ́.
Ó ti dùn gbégbé. Àmọ́ máa kọrin mi gbégbé.
Gbégbé kókó Tarun bọ́ ni tí ìlú kókó gbọ́ làgbáyé ká lọ l'Amẹ́ríkà kó lọ́gbọ́n láyé wọn Adésaga ní pàdé sí Tsẹ̀tí bí yẹ.
kúrò máa ń tarun bọ́ ni. Adésaga ń kí ẹ pẹ̀lú ọlẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Sọ̀wọ́ ìjọjọ.
A ní wájú wájú ní àṣà náà gbé àṣà kankan yìí fún ẹ̀jọ́.
Bẹ́ẹ̀ni.
Adésaga o, ká kílẹ̀ fún wọn lẹ́gbẹ̀ẹ́ láyé.
Gbèdé, gbèdé, gbèdé.
Àárín àárín là ń pàdé ọmọ tuntun. Ẹ àgbà kan ká kó lọ líjẹ̀jì kó mọ̀ kẹ́ àárín bọ̀ àná lé.
Ó tsẹ́ bó bá.
Olè ẹgbẹ́ Saga hàn. Dàpọ̀ Ọlọ́run yé lọ́kàn mi má gbòkú kẹ́ ẹgbẹ́ lọ lókè tànà.
Ó tsẹ́. Ó tsẹ́.
Àní wájú wájú ní àṣà náà gbé o, Adésaga ń kí ẹ ló wọn mọ̀rùkún ọ̀pọ̀.
Ń gbà kún fẹ́ bó bá.
Ó kó jẹ́ fún ẹ ló jìnnà kó jẹ́ fún ẹ lọ́mọ nílé. Adésaga. Àṣà náà gbé o, àṣà kankan yìí fún àjọ. Adésaga ẹ o ká kílẹ̀ fún wọn lẹ́gbẹ̀ẹ́ láyé. Àárín àárín là ń pàdé ọmọ títàn ẹ àgbà kan ká kó lọ lè jẹ̀jì kó mọ kẹ́ àárín bọ̀ àná lé. Ó lẹ́gbẹ́ Saga hàn, dàpọ̀ Ọlọ́run yé lọ́kàn mi mọ́ gbogbo kẹ́ ẹgbẹ́ lọ́lọ́kì. Adésaga ń bọ̀ bẹ́ẹ̀. Bí mẹ́rù jì mẹ́rù náà jẹ́ mi ló.
Mẹ́rù náà jẹ́ mi máa ní.
Àlàkúnwájú náà kò kó kàn yìí.
Àtsẹ́ ni. Àtsẹ́ ni.
Ẹnì inú ń kó ojú inú nǹkan kó rí tì í yá mi náà yẹn ìtẹ́.
Àtsẹ́ ni mo bá.
Kó tẹ́ ìkàn má lọ́jọ́ kan tí ọ̀yàn kan nù kó rí tì í bì wọ́n bí wọ́n bóyá ìtẹ́.
Àtsẹ́ ni, àtsẹ́ ni, àtsẹ́ ni.
Àbùkù àti tí àwọn kára kó àti lò mẹ́rẹ̀ là kó.
Àtsẹ́ ni, Àtsẹ́ ni mo bá.
tí àbùkù àti tẹ̀gbẹ́ sí. Àkọ́ títí.
Àtsẹ́ ni.
Àkí tẹkinísíẹ̀n wa gbó kútsẹ́.
Ó kútsẹ́ títí. Ọlọ́run kó tọ́ ti tẹ́ bó bá.